Àwọn Mùsùlùmí òdodo ni wọ́n ti rọ̀ láti máa ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn àti kí wọ́n mọ̀ nípa ẹ̀kọ́ tí ó wà fún ọdún Iléyá, léyìí tí ó pèpè fún ìgbọràn àti rírúbọ fún Ọlọ́run. Ìmáàmù àgbà ti Akilẹ̀ Ìjẹ̀bú, Sheikh Ayanbádéjọ, ń ló ṣe wáàsí yìí fún àwọn Mùsùlùmí òdodo ní Yídì gbogbogbò ti Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i láti ẹnu Agboola Ìlúfowójù.
Àwọn Mùsùlùmí òdodo jákèjádò Ìjẹ̀bú Òde ni wọ́n péjọ sí pápá Yídì Ńlá tó wà níjẹ̀bú Òde fún ìrun oníràkà méjì láti sàmì ayẹyẹ ọdún Iléyá ti ọdún yìí. Ìmáàmù àgbà ti Akilẹ̀ Ìjẹ̀bú, Sheikh Muftaudeen Ayanbádéjọ, fìdí ẹ̀kọ́ pàtàkì tí ọdún Iléyá kọ́ wa múlẹ̀, èyí tó dúró lórí jíjẹ́ olùgbọ́ràn èyí tí Ànábì Ibrahim jẹ́ sí Allah nípa àṣẹ tó pa wípé kó fi ọmọ rẹ̀ nìkan ṣoṣo Ismail rúbọ fún òun. Ó wáá ké sí gbogbo Mùsùlùmí òdodo láti máa ṣe àmúlò ẹ̀kọ́ pàtàkì tí ọdún Iléyá yìí kọ́ wọn nípa jíjẹ́ olùgbọ́ràn sí òfin Allah àti gbogbo àwọn olùdarí ní ìpele ìjọba gbogbo.
Ìyá ló máa kọ́kọ́ jẹ́ tíṣà tó máa kọ́kọ́ jẹ́ ilé ẹ̀kọ́ fọ́mọ. Òun ló máa gbé ọmọ sáyà. Bó ṣe gbé sáyà yẹn, ọmọ yẹn ń wojú ẹ̀. Tó máa ń bára wọn jà gba gbogbo ọmọ, àwọn yẹn ń wò wọ́n. Tó wọ́n jẹ́ pé wọ́n jọ rẹ́rìn síra, "Babe, babe," bọ́n ṣe ń pè é sìn, ọmọ yẹn náà ń wò wọ́n. Tó bó bá ṣe tọ́ ọmọ yẹn láti kékeré wá ló bá ṣe dàgbà.
Gbogbo wa ló ń láti tẹ̀lé òfin Ọlọ́run àti òfin àwọn tí Ọlọ́run gbé sí orí ìjọba.
Ọlọ́run á jẹ́ ká ṣe púpọ̀ ọdún láyé. Ọjọ́ ńlá ni fún àwa Mùsùlùmí. Alhamdulillahi.
Sheikh Ayanbádéjọ wá pa ẹran àgbò kan èyí tó ń sàmì èyí tí Allah fi rọ́pò fún Ànábì Ibrahim dípò ọmọ rẹ̀ Ismail. Agboola Ìlúfowójù ló ń jábọ̀ ròyìn.